Otasansan rédíò and TV.
A kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tẹ́ ń wò wá, tẹ̀dẹ̀ ń gbọ́ wá káàkiri àgbáyé. Ojú tẹ́ fi ń wò wá kò ní fọ́, etí tẹ́ fi ń gbọ́ wá kò ní di láṣẹ Èdùmàrè. A ní ká sọ fún yín wípé òní ọjọ́ 11 oṣù kẹsàn-án ọdún 2023, òun náà ni ọjọ́ ìjókòó ìgbẹ́jọ́ míì lórí ìgbẹ́jọ́ Ta lọ́lọ́run àti àwọn àáfàá kan nílùú Ìlọrin. Tẹ́ ẹ bá gbàgbé, tẹ́ ẹ bá rántí wípé ní inú ìjókòó ìgbẹ́jọ́ èyí tó wáyé gbẹ̀yìn, ó ní wọ́n ti sún ìjókòó ìgbẹ́jọ́ míì di òní ọjọ́ ajé ọjọ́ 11 oṣù kẹsàn-án ọdún 2023. Nígbà ní ìjókòó ìgbẹ́jọ́ tó wáyé gbẹ̀yìn, àwọn agbẹjọ́rò Ta lọ́lọ́run wọn ò láǹfààní láti gba béèlì Ta lọ́lọ́run látàrí pé nǹkan méjì òun náà ni wọ́n ń béèrè níwájú ilé ẹjọ́. Ṣùgbọ́n tí ilé ẹjọ́ sọ wípé àkọ́kọ́, ẹ jẹ́ á kọ́kọ́ sọ àwọn ìbéèrè tí àwọn agbẹjọ́rò Ta lọ́lọ́run tí wọ́n béèrè. Àkọ́kọ́ tí wọ́n ilé àwọn agbẹjọ́rò Ta lọ́lọ́run tí wọ́n béèrè níwájú ilé ẹjọ́ òun náà ni wípé wọ́n sọ fún ilé ẹjọ́ pé wọn ò lẹ́tọ̀ọ́ láti gbọ́ ẹ̀sùn yẹn. Ẹ̀kejì náà ni pé wọ́n ń béèrè béèlì Ta lọ́lọ́run. Ilé ẹjọ́ wa sọ fún wọn wípé ẹ̀yin tẹ́ ẹ sọ wípé àwọn ò lẹ́tọ̀ọ́ láti gbọ́ ẹ̀sùn tí ó wà níwájú àwọn lórí ẹ̀sùn tí wọ́n fi kan Ta lọ́lọ́run, ṣé ẹ̀yin náà lẹ tó wá ń béèrè wípé ẹ fẹ́ gba béèlì Ta lọ́lọ́run? Ẹ kọ́kọ́ yanjú, ẹ jẹ́ ká kọ́kọ́ yanjú èyí tẹ́ ẹ béèrè wípé ilé ẹjọ́ yìí kò lẹ́tọ̀ọ́ láti gbọ́ ẹ̀sùn yẹn kẹ́ ẹ tó wá máa béèrè béèlì Ta lọ́lọ́run, àfi kẹ́ ẹ fọwọ́ mú kan. So ìyẹn ni wọ́n yanjú títí tí ilé ẹjọ́ tó padà sún ìjókòó ìgbẹ́jọ́ míì di òní ọjọ́ ajé ọjọ́ 11 oṣù kẹsàn-án ọdún 2023. Lónìí òun náà ni ìjókòó ìgbẹ́jọ́ míì yóò wáyé. Bóyá àwọn agbẹjọ́rò Ta lọ́lọ́run, bóyá wọ́n wá rí béèlì rẹ̀ gbà, bóyá wọ́n ti fẹnu kò sí orí ìbéèrè kan, òní náà ni a mọ̀, àbí bóyá wọ́n sì wà ní orí ẹsẹ̀ wọn, òní náà ni a máa mọ̀ bóyá wọn ó rí béèlì Ta lọ́lọ́run gbà, bóyá wọn ò tán ní rí gbà. Gbogbo ẹ̀ ó di ilé ẹjọ́. Àwa ṣe ládéhùn wípé ohun tí ó bá jẹ́ àbájáde ilé ẹjọ́ lénìí, á láǹfààní láti mú wá fún yín, àní jẹ́ kí tí yín ó di. Òun náà ni àní ká sọ fún yín. Ṣùgbọ́n ṣá o, òní ọjọ́ kẹsàn-án, òní ọjọ́ 11 oṣù kẹsàn-án ọdún 2023, òun náà ni ìjókòó ìgbẹ́jọ́ míì lórí ọ̀rọ̀ Ta lọ́lọ́run àti àwọn àáfàá kan nílùú Ìlọrin. Ẹ má gbàgbé láti bá ní subscribe sórí ìkànnì yìí, kẹ́ ẹ dẹ̀ tẹ notification bell, ìyẹn aago rán mi létí, kẹ́ ẹ lè máa láǹfààní láti máa gbọ́, láti máa mọ bó ṣe ń lọ àti bí ó ṣe ń ṣẹlẹ̀ káàkiri àgbáńlá ayé. Ẹ ṣé o, àdúpẹ́.